Tẹ́nitẹ́ni tàkísà ní ta tàn, ẹjẹ́ àgbé lárugẹ gbogbo àwa ọmọ Waterside. Ìdòwú Iyétúndé. Ọ̀rọ̀ nípa St Thomas Anglican Primary School, Abigi, tí wọ́n ń ṣe àyájọ́ ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ọ̀hún gangan lèmi fẹ́ wílé lórí. 1905 ni wọ́n dá ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí sílẹ̀. Rí nǹkan, St Thomas Anglican Primary School, Abigi, kèrémí kọ́, knowledge is power. Ẹ wo 1905 sí 2025, 120 years ní anniversary tọdún yìí, ẹ̀yin ènìyàn wa. Èyí túmọ̀ sí wípé 120 ọdún rèé tí wọ́n ti dá iléèwé yìí sílẹ̀ tí àwọn èèyàn ti ń kọ́gbọ́n. Púpọ̀ àwọn tó lámìlaka nílẹ̀ yìí ni wọ́n ti gba ilé ìwé yìí kọjá nígbà ń kí wọ́n tó dẹni ayé ń fẹ́ kiri. Gbogbo àwọn olùkọ́ tí ẹ bá bá níbẹ̀, àṣàdànù kọ́ ni wọ́n. Ẹ lọ́ọ́ béèrè wò, kò sẹ́ni tó jáde nílé ẹ̀kọ́ St Thomas Anglican Primary School, Abigi, tí ọ̀rọ̀ rẹ̀ ò já sọ́pẹ́ nígbẹ̀yìn. Gbàjáre, ọ̀gá ilé ìwé St Thomas Anglican Primary School, Abigi, Mrs Adékalẹ̀ Ọlápẹ́jú Abọ́sẹ̀dé, àti àwọn ìgbìmọ̀ ìṣàkóso 120 years anniversary ilé ẹ̀kọ́ yìí, ọjọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n yà sọ́tọ̀ tí anniversary yìí á fi wáyé. 12, 13 àti 14 of March 2025 yìí náà ni awareness fún àwọn aráàlú àti ìjọsìn ní ráńpẹ́ ni wọ́n ṣètò rẹ̀ fún 12 of March, Wednesday nìyẹn bọ́ sí. Tó bá máa di 13 of March, lọ́jọ́ Thursday, football competition là á wáyé láàrin Golden Girls of Abigi àti Unity Team ti Ìta Ògùn. Èyí aláòdù gan, ẹ má lọ mí ṣe ẹ̀ pa. Ní Thursday yẹn gangan ni ní IG School Ìta Ògùn, Muslim Primary School Abigi, IG School Ìlúṣìn àti St Matthias Ìlúṣìn yóò jọ ṣe competition spelling. Lèyí bá dé, aláàrẹ̀ àjàgbà pẹ́pẹ́yẹ àpọ̀mọ́ níjọ́hun. 120 years anniversary St Thomas Anglican Primary School, Abigi kì í ṣe ṣeréṣeré. Vest tún bẹ ní rírà lówó kékeré ló bá dé. Ẹ lọ forúkọ mi gbà, kẹ́ẹ̀sì forúkọ yín sanwó. Ẹ ti ṣà Mrs Adékalẹ̀ Ọlápẹ́jú Abọ́sẹ̀dé lóní máa ké gbàjarè bẹ́ẹ̀. Ẹ wo, tó bá máa di March 14 gangan nígbàlejò àwọn èèyàn pàtàkì. Àṣekágbá donation náà ò gbẹ́yìn, entertainment náà á lọ bèbè ṣùà. Mrs Daniel Muji, ayabalẹ̀ Ìtalápè, tíṣà mi nù ní ẹ ṣe kò kárí mẹ́numẹ́nu lọ́jọ́ òun. Gbogbo yín là ń retí, ẹ wá yẹ wá sí o. His Royal Highness Ọba Olúṣẹ́gun Olúdọlápọ̀ Ògúnyè Òjòtúmọ̀rọ̀ Fábígì ni royal father wa. Orí adé á wá. Honourable Adétóyè Òdúnáìkì, the executive chairman Ogun Waterside, ní chairman of the day. Àní Honourable Lawal Shamsidin Lawi, House of Assembly wa ní Waterside, àwọn gangan ní chief of host, kì í ṣe ṣeréṣeré. Màmá wa Òtúbànjọ Jẹ́dẹ́sọlá ní chairperson of the day òjèrè. Chief Òtúbànjọ májẹ̀kódùnmí, Balógun tìlú Àbíkí, àti rep wa Honourable Engineer Joseph Fọlọ́runṣọ́ Adégbẹ̀sán, aláàánú lọ́mọ, àwọn ní father of the day. 120 years anniversary ní ẹ̀yin ènìyàn wa tilé ẹ̀kọ́ St Thomas Anglican Primary School, Abigi, níbi tí ìyálóde Abigi, Chief Mrs Adékúnmisí, àti Alhaja Chief Mrs Busari Gabu, alákòóso àdínní Ògùn Waterside Local Government Abigi, tí wọ́n ti ṣe mother of the day. Friday 14 of March 2025 mà ló bọ́ sí. Àyàn awégele eṣinṣin adéfìlà níjọ́hun. Àwọn ìrà wá sọ pé kí ló ṣubú láwọn. Àwọn award ń bẹ lóníranran tí a pín fún àwọn tó tọ́ sí nínú àwọn dignitaries wa. Abigi yá. Gbogbo ẹ̀yin planning committee, ẹ̀yin staffs, ẹ̀yin teachers tó kù, mú kí yín. Iṣẹ́ tó lákinlẹ̀ gbé lọ́wọ́ o. Ẹ̀yin tí ẹ ṣì ń donate fún wa àtàwọn tó ń ra vest anniversary wa, ayé ò ní ṣe sí ọyìn, ẹ máa ṣàmì wìtìwìtì. Tọ́ a kì í ṣe é mọ̀ bí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì announcement 120 years anniversary ti St Thomas Anglican Primary School, Abigi, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú Iye ni. Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ Ìwòpin Àjídà gan lèmi, Ìdòwú ọmọ ogun bàjọ́.